Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Délé, Délé, ẹ bá mi ó ní kẹ́ fún lẹ́yọ̀ kan. Ẹ sà, ọ̀nà ní sà.
Lẹ́kùn àdúrótì, ó pọ̀ fún Wàsíù. Ó pọ̀, ó pọ̀ fún Wàsíù. Ó pọ̀ fún ẹ̀ lọ́pọ̀. Ó pọ̀ fún ẹ̀ lọ́pọ̀. Ó pọ̀ fún ẹ̀ lọ́pọ̀. Ó pọ̀ fún Mọ̀súrù. Ìyẹn tó wà ní ìdájí ẹ ṣe bá nọ́mbà. Ó pọ̀ fún Mọ̀súrù. Ó bá ti rí ìlú músẹ́músẹ́, òun àti ìdájí. Wọ́n ti ṣe ní ẹ̀ dábàá. Ó pọ̀ fún àkúmà. Ìyẹn ṣe lọ́mìíràn ló padà jí lọ. Ó ti ẹ̀ka bẹ́ẹ̀, má padà jí lọ. Orí yóò rà bí ẹni tí má padà jí lọ. Àyìndé mú sí ìlú. Àyìndé mi mú sí ìlú. Bàbá Faruk, Bàbá Yọ̀mídé, Bàbá Muhammadu Kazeem, gbogbo wọn láti ìlú òyìnbó, wọ́n fún ránṣẹ́ síbí. Wọ́n ní Big Daddy kí n bá wọn kí daddy. Àṣọ ìṣọ̀pá jìnnà fún ẹ̀jẹ̀ Pàlàsó ẹsẹ̀ ìyẹ́kẹ́kẹ́ bá mi káyìí ààrẹ orí ọ̀kìn. Jama, òun ló tọ́jú ìlú ló ń pàlùlà tí mi sùn láwọn sì fi lọ. Tí mi sùn láwọn sì fi jọba. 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 Ó ń tọ́jú ìlú, ó ń pàlùlà. Ó ń tọ́jú ìlú, ó ń pàlùlà. Tí mi sùn láwọn sì fi jọba. Ayédèrè tají, tìrìmìsì làwọn sì fi jọba.
Ọmọ ìyá mi.
Tìrìmìsì làwọn sì fi jọba.
Mo ti bèrè ẹ̀, wọ́n ní òun bọ̀. Wọ́n nígbà tó wá fẹ́ dé.
Tìrìmìsì làwọn sì fi jọba.
Àwa ti wà pa.
Tìrìmìsì
Pàápàá ìlú Ẹ̀gbá táwa yìí, Ẹ̀gbá táwa yìí, mo ń fi àsìkò kí Sefiu Alao, Alhaji Sefiu Alao, ọmọ oko tó gbó kírákírá ẹni o. Mo fàsìkò kí Sefiu Alao kó àbọ̀ sí àárín wa. Sefiu Alao, mo fi àsìkò yìí kí wọn pé wọ́n kó àbọ̀ sáàrin wa. Ẹ̀gbá yàtọ̀. Ìdí tí mo fi mọ̀ pé Ẹ̀gbá yàtọ̀ ni pé tí mo fi mọ̀ pé Ẹ̀gbá yàtọ̀ ni pé bá a ṣe wọ̀lú Ẹ̀gbá lẹ́yìn ẹ̀sẹ̀ yìí, mo rí gbogbo náà bó ṣe ń lọ. Bíríìjì tí ò sí ń bí tẹ́lẹ̀ ó ti wà lẹ́gbàá. Gbogbo ẹ̀yin ará Èkó, ẹ̀ lè fi bíríìjì ṣakọ sí wa mọ́ ẹni o, torí tí yín làṣà náà ṣe lọ ṣe bíríìjì síbàdàn. Ìfà gómìnà wa ṣẹ̀ṣẹ̀ wó bíríìjì kan lọ́nà àkànrán ẹni èkó wọn. Ọlọ́run bá wa tán jẹ́ ṣe kún tó ẹ̀hẹ́n. So àwa náà fẹ́ máa ṣe bíríìjì bíi, torí lẹ́yìn Èkó, Abẹ́òkúta tún ní bíríìjì tún wà. Bó kí Sẹ̀fí Àlàó lẹ́ẹ̀kan sí i, bó kí yín sà, ẹ sà, ẹ sà, Aláàjì sà, ẹ sà, ara ẹ ẹni o, kò ń ṣe bàbá òkú, bàbá àgbòrò nísìn, bàbá àgbòrò. Tí ó bá ti tó àkókò láti jó, bàbá wa àwọn ló máa pe àwọn ọmọ olóko. Ẹ kí n fi àṣẹ kí Chief Akínyẹlé, Sẹ́ríkì Àgbà Akin tìlú Ẹ̀gbá tí a wà yìí bí, mo kí wọ́n pé wọ́n kó àbọ̀ ẹni o. Bàbá wa Sẹ́ríkì Akínyẹlé, mo fi àṣẹ kí àwọn náà níbi tí wọ́n bá jókòó sí, a kí wọn dáadáa, a kí wọn. MC ló máa ń kí àwọn èèyàn tí ò kí ń rówó gbà. Eléré bá ti mẹ́nu kàn wọ́n bá gbà owó dé ẹni o, àtẹ̀wọ́n bá àwọn lè máa lò láti máa gbowó lọ́wọ́ yín látàárọ̀ tá a ti ń ṣe yín. Àkílágbádá, àkítàmẹ̀dò, àkíkíní wọn wọ́n kàn juwọ́ sí wa lọ́ọ̀kan. Bàbá o, bàbá o, ọmọ oníyẹ̀yẹ́ yìí mi ṣe oníyẹ̀yẹ́ kọ̀mẹ́díà ní mí o, ṣe oníyẹ̀yẹ́ kọ̀mẹ́díà ní mí o. Ilé tó bá ilé oúnjẹ ṣòro wọ̀ ní àwọn ìlú kan, bó bá wọlé oúnjẹ lẹ́kọ̀ọ́, wọ́n kọ, wọ́n fún ẹ ní mẹ́nù kó ṣùṣù oúnjẹ tó o fẹ́ jẹ, wọ́n á lọ bá ẹ sí, wọ́n á gbé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.